Yá, níbi tí ẹ bá ti ń wo fídíò, mo fẹ́ kí a share program yìí dáadáa. Gbogbo àwọn ìlà gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́tùn lósì. Wọ́n tó bá dẹ̀ ti gbọ́ for the first time, wọ́n ní wọ́n ti arrest Ọlálọ́mí Portable. Ta ló wà behind the arrest Portable? Màá ka police warrant, excuse me, police warrant máa kà wọ́n á nìyẹn. Àwọn kan wo ni Portable ṣe? Ǹjẹ́ ó ṣe yẹ kí wọ́n forgive Portable or not? Ǹjẹ́ Portable deserve ẹni tó yẹ kí wọ́n foríjì àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ kí n kọ́kọ́ kà warrant yẹn bó ṣe wá direct níbi tí wọ́n ti arrest ẹ̀ kankan. Wọ́n ní arrest of Abibu Okikiola Badmus, aka Portable, over an alleged criminal defamation and others related offence against Saheed Òṣùpá. The Kwara State Police Command wish to inform the general public that following a petition received from one Mr. Okunola Saheed, popularly known as Òṣùpá, against Mr. Habib, popularly known as against Mr. Habib, popularly known against Mr. Habib Okikiola Badmus, also known in the entertainment industry as Portable. Police detective of Kwara Command have taken lawful steps in line with due process to investigate the allegation. The petition border on serious allegations which include criminal defamation. Mo máa ṣàlàyé o pé kí ni Portable lè ṣe tó le tó yẹn tó fi wá arrest ẹ̀. Ṣé nǹkan tó ṣe, ṣé kákan lórin olórin? Mo máa ṣàlàyé everything now. Ṣe ń gbọ́ incident here? The petition border on serious allegation which include the declaration threat to life, okay, defamation, threat to life, incitement, character assassination, conduct likely to cause a breach of peace and the use of abuse and insulting. Ẹ má gbàgbé pé àwọn ọlọ́pàá tàbí àwọn amòfin, ẹ̀ṣẹ̀ ẹyọ̀kan báyìí, wọ́n lè kún sóríṣiríṣi nǹkan ẹgẹ́tẹ̀ tí wọ́n máa fọ́ sí wẹ́wẹ́ ní wọ́n máa sọ pé ẹlòmíì ní count charge bíi 20. Ẹ máa gbà nǹkan ẹ̀kọ́ ni wọ́n gbé fún iṣẹ́ tí wọ́n ní. In view of this weight of this allegation and the supporting evidence presented, the command secure a valid arrest warrant from a magistrate court sitting in Ilorin. Wọn kàn lọ arrest lásán, wọ́n gba order láti magistrate court. Acting on the warrant, operative from the command proceeded to Abeokuta, Ogun State on Saturday 13 April, where the suspect was apprehended at about 19:25 hour. He was immediately brought to Ilorin for further investigation. Ṣe àìpé ọlọ́pàá kan lè wá tọ́lọ́pàá bá fẹ́ ní òfin dáadáa, yàtọ̀ sáwọn eléyìí táwọn kan máa fi ń arrest àwọn online yẹn tó ń lówó agbára. Tọ́lọ́pàá bá fẹ́ hùwà òfin, tó bá fẹ́ gbìyànjú láti Ìlọrin, wọ́n máa kọ́ report ní nearest station state yẹn. Ṣé wọ́n máa rí area commander state yẹn, area commander state yẹn máa report. Wọ́n á dẹ̀ tó report ní nearest state pé àwọn fẹ́ mú èèyàn kan, àwọn fẹ́ ṣiṣẹ́ ní ìlú yín. Upon his arrival, the suspect statement was taken in the presence of legal representative from both parties. He is currently in custody and arrangements are being made to charge him to court without delay. Portable, nǹkan ti ṣe é. Wọ́n mọ̀ọ́mọ̀ gbé ẹ ní Sunday ni. The Kwara State Police Command remain committed to upholding the rule of law and ensuring that justice is served in a fair and transparent manner. We urge members of the public to remain calm and refrain from spreading unverified information. Further updates on the case will be communicated as events unfold. Wọ́n ní sign SP Adétóun Èjìrè Adéyẹmí Anikinikan, Police Public Relations Officer for the Commissioner of Police, Kwara State Command. Yeah. Ṣé àwọn pé tẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ kí n kọ́kọ́ play video yìí. Ẹ jẹ́ kí n play video yìí.
Tóbi mo pé kún orin lọ́gbẹ́ kùn ní ìwé ká máa yọ ká máa àṣejápalẹ̀ gbé síkùn ẹ láwọn aláìwèrè wèrè pọ̀ náà tèmi náà sáwọn wèrè ló bá dé bọ̀ sí wèrè bọ̀ ṣé wèrè tẹ́ ti ṣe ní sáìsì ní sáìsì tí ó dìde sí yẹn.
Wèrè tí wọ́n gbé wèrè tó ń lo wèrè ó jí before I ẹ̀ sáwọn pé wèrè ọmọ yẹn yàtọ̀ sí wèrè àgbààgbà tó gbà ó máa dàgbà yá o. Wèrè tó lo bẹ́ǹsì, wèrè tó lo sẹ́fúlẹ́tì, fújì lẹ̀ kọ́ àìsàn lèmi kọ́ o. Ẹ̀dà mímọ́ máa tọ́ àbí káyọ̀ tí ń sọ́tọ̀ o. Jẹ́ máa dà mímọ́ máa tọ́ àbí kí yọ tí ń sọ́tọ̀. Ẹ gbé fọlẹ̀ bí ọ̀gá ni.
Yes.
Ṣé pásítọ̀ kò.
Yes, ibi tó wà gangan lélẹ̀. Wọ́n láwọn pé nígbà tí wọ́n arrest Portable, mo jáde, mo played. Kódà bẹ́ẹ̀ ni wọ́n ò ṣe ìdókè lógún six àánú ṣá àtàrà jẹ́ pé ògo ilé nílẹ̀ Yorùbá kílẹ̀ náà wọ́n á tún wọ̀ mí. Ní industry, ní hip hop industry, Yorùbá ló ń lead. Àsọmọ Yorùbá ilé náà tún jáde, kílẹ̀ náà má tún wọ̀ mí. Davido, Ọlámídé, gbogbo Wizkid, ọmọ Yorùbá ni gbọ́n ló ń lead in Africa. Kò ṣe ní Nàìjíríà, nílẹ̀ ní Nàìjíríà nìkan, ní Áfíríkà ọmọ Yorùbá ló ń lead. Ok, eléyìí náà ò tún gbọ́dọ̀ wọ́ mi. Aláwọn tó ń lọ yan kóńkọ́ yan pọlọ, aláwọn tó ń kọrin street bíi tiẹ̀ yìí, èmi náà jáde ńgbà yẹn. But eléyìí tí Portable ṣe àkọ́ ni pé ohun tó ṣẹlẹ̀ ni pé ó jí orin olórin lò. Mo ti gbàgbé orin yẹn tó padà jáde, tó padà dákọ̀ orin tí ó jí lò. Àwọn kan mú ẹsẹ̀ kan, ọ̀pá ẹsẹ̀ kan lásán, òun dẹ̀ fast kan lòun mú orin olórin. Òun King ló mọ bọ́n ṣe orí, bọ́n ṣe gbórin yẹn kalẹ̀. Téèyàn ò bá ṣe wàá jí orin olórin kan, àdéhùn tó ń jẹ́ orin fáwọn tí a mọ̀ or anything copyright infringement, tó bá ti ṣe nǹkan sí online, pàápàá orin, kò ṣe pé wọ́n á ṣẹ̀ fún ẹ ní copyright. Tó bá ti ní copyright infringement, tó bá ti set everything tó yẹ bóyá ṣe kó set, whoever tó bá lo kíní ẹ, ó máa gbé wá fún as copyright ni. Ó tún yàtọ̀ sí Facebook táwọn kan ṣẹ̀ṣẹ̀ lọ fún ẹ ní copyright. Rárá, orin ti máa wà ń bẹ̀. Tó bá ti lò bẹ́ẹ̀, wọ́n á sọ fún ẹ pé orin yóò copyright ni. Facebook máa ń ṣe dáadáa ìyẹn fún ẹni tó bá fi copyright sí orin yẹn. Bóun tó dùn mí bẹ̀ tẹ́mi gan ò ṣe lè bọ́ ọlá Portable bẹ̀bẹ̀ ni pé ó yẹ kó jìyà nǹkan tó ṣe yìí. Bẹ́ẹ̀ ni, ó yẹ kó jìyà nǹkan tó ṣe yìí. Ní pé alhamdulillahi, nínú Fuji, ìfẹ́ ti padà sáàyàn Alhaji Paso àti King Dr. Saheed Òṣùpá. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, ó fẹ́ mú wọn gbọ́n àwọn padà ni. Òun fi èèyàn kan kí èèyàn kan pé Saheed Òṣùpá àṣebéyàn gidi ni, àṣebórin ni, àṣejàpá ló gbé síkùn tuálè Alhaji Paso. Òun fẹ́ fèèyàn kan kí èèyàn kan. Tó bá jẹ́ pé ìwọ ló dájà lẹ̀ láàrin wọn, á bẹ̀ lọ́wọ́n kọ́ lọ́wọ́n flush ẹ. Ohun tá a fi ní bẹ́ẹ̀ lọ́wọ́n kó rá foríjì nìyẹn. Ohun tá a fi ní bẹ́ẹ̀ lọ́wọ́n kó wọ́n foríjì ẹ nìyẹn. Tó bá jẹ́ pé ìwọ ló tún máa dá ìjà padà, ìjà tó lé dé pé wọ́n ń sọ̀kò sí yàrá wọn, táǹtà rọ́bà gbogbo aláwa ń bẹ̀ ń gbà yẹn, tọ́lọ́ wa ní kí n fẹ́ padà tí wọ́n tún wá fẹ́ fi nǹkan ẹ̀mí, because oríṣiríṣi fídíò ni mò ń rí, comment mo ń rí gbà lẹ́yìn ìgbà tí Portable sọ̀rọ̀ sí Saheed Òṣùpá yìí o, tí Portable àti Paso bá pàdé, èèyàn kẹ́ comment bẹ́ẹ̀ o pé àwọn fẹ́ wo reaction Paso, ṣé Paso máa welcome ẹ padà ni àbí Paso máa blast ẹ? Sọmọ pé tọ́lọ́run bá ní kẹ́ pàdé lóòótọ́, tí Paso bá welcome ẹ, níbò bí àwọn kan wọ́n á ní alábòsí ní Paso. Ah, Paso bú ẹ, Portable bú Òṣùpá, Paso dẹ̀ tún bá Portable ṣe. People say alábòsí ní Paso. Like nígbà tí Taye Currency ń bá Òṣùpá, tó ń bá Paso jà, Òṣùpá náà jẹ́ kó mọ̀ pé Òṣùpá náà ń fi style bá Taye Currency jà. So àdéhùn King Dr. Saheed Òṣùpá ni pé whoever tó bá ti bá Paso jà báyìí o, àwọn ló ń bá jà. King Ọbọmi sọ bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ń jẹ́ kí ìjà yẹn, kí àmì wọn tún dàrú padà. Tó bá jẹ́ pẹ̀lú afẹ́ dà yín wọn rú, á bẹ́ẹ̀ lọ́run kọ́ lọ́run flush ẹ̀. Kò yín pé kọ́lọ́run flush ẹ̀, kọ́lọ́run pa ẹ̀kọ́ o, pé kó fèsì nǹkan báyìí. Alákọ̀ọ́kọ́ tí mo sọ pé mi lè bẹ́ bẹ̀bẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo fi mọ̀ pé kò ṣe pé o ò ní gbọ́, gẹ̀rẹ́gẹ̀rẹ́ dẹ̀ máa ń sábà ń kó báyẹn ni. Àwọn tí gẹ̀rẹ́gẹ̀rẹ́ tí wọ́n gba, tí wọ́n fi gẹ̀rẹ́gẹ̀rẹ́ sóríire, wọ́n kéré. Ó dẹ̀ kọ́ mọ̀ fẹ́ni tó bá fi gẹ̀rẹ́gẹ̀rẹ́ sóríire, gẹ̀rẹ́gẹ̀rẹ́ náà ni ó jábọ́ tí ò bá mọ̀ nǹkan tí ń ṣe.
Tí ò bá dá dúró, irú eléyìí tí wọ́n ń ṣe yìí, kò sí nǹkan tẹ́ èèyàn kan fẹ́ gbà nínú kí Portable jábọ́. Ìka èèyàn, ẹni tó bá mọ bí èèyàn ṣe ń ṣe wàhálà òkìkí kò ní bẹ́ẹ̀ lọ́n kó jábọ́. Ẹ wo adúrú nǹkan tí Portable ṣe ní Ogun State fáwọn òṣìṣẹ́ ìjọba tí ó bá wọn jà nígbà tí wọ́n lọ sí Odógúbà. Ẹ wo bí Portable ṣe ń sá kiri, bó ṣe ń ṣe fídíò tó ń sunkún nígbà tí wọ́n arrest àwọn tí wọ́n kó àwọn èèyàn ń bẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ mí pẹ̀lú àánú Ọlọ́run, wàá gbọ́ràn bí wàá gbọ́ràn ó ṣe kínní. Wọ́n bẹ̀rẹ̀ mí, Ọlọ́run ní kí wọ́n fi ẹ́ lẹ̀. Wọ́n ti fẹ́rẹ̀, wọ́n gba béèlì ẹni o. Another thing ló tún ti dá yìí. Ẹ̀kọ́ dẹ̀ ní fọ́mọdé, kọ́mọdé máa ṣẹ̀. Ohun tọ́mọdé fi ń jẹ́ ọmọdé ni pé kó máa ṣẹ̀, kó máa ṣẹ̀ àwọn àgbàlagbà, kí wọ́n lè máa foríjì. Ṣùgbọ́n ọmọdé tó bá lẹ́kọ̀ọ́ ò gbọ́dọ̀ ṣe ẹ̀ṣẹ̀ kan lẹ́ẹ̀mejì tàbí ẹ̀mẹ́ta. Tó bá ti bú ẹ, tó bá ti pè é sákèsí lórí eléyìí, fọmọ tó bá ọmọdé tó bá lẹ́kọ̀ọ́, tí ó bá tún ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ míì ló gbọ́dọ̀ ṣẹ̀, kò gbọ́dọ̀ jẹ́lẹ̀ tí wọ́n pè sákèsí yẹn mọ́. Tó túmọ̀ sí pé Portable ò ready láti learn, ò ready láti learn. Ìwọ́n sọ pé ìjàpá ló wà níkùn Saheed Òṣùpá. Kí ni problem pẹ̀lú yẹn? Kí ló kàn ẹ́ mẹ́? Nínú ẹbí yín kò sẹ́ni tó níkùn ni. Lẹ́yìn yẹn, ó tún wá jáde, olú sọ pé kí wọ́n bẹ́ẹ̀ kìlọ̀ fáwọn fans King Dr. Saheed Òṣùpá pé wọ́n ń lépa ẹ̀mí ẹ̀. Ìyẹn ni pé ìyẹn ni wọ́n fi ṣù assassinate jáde níbẹ̀, pé òun parọ́ mọ́ wọn fún assassinating, bí wọ́n fẹ́ assassinate ẹ, not pé threat to life, incitement, character assassination. Ìyẹn ló bí character assassination, pé àwọn fans Saheed Òṣùpá, nínú àwọn fans Òṣùpá làwọn àyè wà, direct fans Òṣùpá, direct fans Òṣùpá. Nígbà kan àwọn oṣù kì í gbọ́ Pàṣọ. Kí la fẹ́ gbọ́ Pàṣọ fún? Ìgbà tíjà le. Ṣùgbọ́n gbà táwa náà ti ń rí ọ̀kan pé àwa náà fẹ́ jẹ́ nǹkan nu ayé, a gbọ́dọ̀ bú èèyàn kan fún èèyàn kan mọ́. Ìwọ ti jẹ́ nǹkan, o tún fẹ́ jẹ́ nǹkan, o wá ń label èèyàn kan láburú, òun fẹ́ èèyàn kan yin èèyàn kan. Ẹ jẹ́ káwọn yẹn kí wọ́n gbọ́ tán.
Ọ̀gá wa
Ẹ jẹ́ kí n dápa sẹ́yìn, ẹ jẹ́ n dápa sẹ́yìn.
Ẹgbẹ́ Fàlàjì, ọ̀gá ni Pàṣọ dé Pàṣọ kò yọ mí rí, ó dá mi mọ́mọ́ tó pọ̀ láì. Ọ̀gá wa
Ọ̀gá wa bá gbà ní ọ̀gá ní bọ́dì.
Ẹ̀ ń ṣe èrè
Ẹ̀yà tó kó wá balẹ̀ jẹ́.
Èkó láwà.
Èkó láwà.
Òṣùpá látúkú bọ́ balẹ̀ jẹ́. Tá a bá ń sọ fújì gẹ́gẹ́, Ìbàdàn ló ní fújì. Sóyè Ìbàdàn ló ní fújì. Lẹ́kọ̀ọ́ bàbá ẹ̀ lòṣùpá jẹ́. Wọn ẹ̀ tí ì bí ẹ̀, wọn ẹ̀ tí ì bí ẹ̀. Èmi kan fún àmì ò lè tó mi lọ́jọ́ orí. Wọn ẹ̀ tí ì bí ẹ̀ táwọn Òṣùpá yẹn ti ń wọ pátá, tó ti ń wọ pátá kọrin lójú títì, both Òṣùpá and Paso, including kódà even Rẹ̀mí Àlùkò. Gẹ́gẹ́ bí síta gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ yẹn pọ̀. Portable, mo lè padà jáde kí n bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí èèyàn mọ ènìyàn, but lálẹ́ yìí o, mi ò lẹ́bẹ̀ tí ń bẹ̀bẹ̀ tọ̀. Ó sọ kọjá yìí ẹ̀. Gbogbo àwọn ẹ̀dẹ́ pè é lọ́tún, wọ́n pè é lọ́sì. Pásọ̀ kan tó parọ́ mọ́ ẹlẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pásọ̀ tó máa rí yẹn tí wọ́n pè òun òye yẹn, ẹ̀rọ lòun máa rí yẹn. Ẹ ti mọ pásọ̀ yẹn tó ní kiri Òṣùpá, Òṣùpá gbé kan mi, Òṣùpá King Dr. Saheed Òṣùpá bá àrẹ́sì pásọ̀ yẹn náà. Ìsọkúsọ pásọ̀ yẹn náà ti pọ̀ jù. Pásọ̀ Fámúlẹ̀ yìí àbí kí ló kọ ẹ̀ tó kàn máa sọ jákujàku báyìí. Ẹ bá gbé pásọ̀ yẹn náà, irú ẹ̀ ti pọ̀ jù. Ó tún pa ọmọ Barrister. Ẹ bá gbé pásọ̀ yẹn náà, ìsọkúsọ pásọ̀ yẹn pọ̀. Wèrè tí wọ́n ríran rẹ ni tí ò tí ì dá fún rí. Wọ́n ti sọ pé pásọ̀ yẹn ti sọ pé èṣù ló pé èṣù so Portable mọ́lẹ̀. Ṣé pé o ti fún pásọ̀ tí ò rí rẹ, o sì ń fún lọ́rọ̀ sọ. Pásọ̀ tí ò rí rẹ, pásọ̀ tí ò rí rẹ rárá ẹ̀. Tí wọ́n bá bi pásọ̀ yẹn pé lọ́t ọ̀túnla kí lẹ máa jẹ, wọn ò bí dá kó sọ, wọn ò bí dá.
Pásọ̀ yẹn kọlà òun ló kọ́la wá rí Portable tọ́lọ́run bá yọ ẹ́ tó àlè sọ pé Ọlọ́run ò lè yọ ẹ́. Wọ́n kàn fẹ́ kó ẹ lẹ́kọ̀ọ́ ni bọ̀ ó dé court lágbára Ọlọ́run, torí time ẹni tó bá mọ case ṣe, time tí wọ́n gbé ẹ yìí, time tí wàá dé court ni wàá dé court. Wọ́n gbé ẹ ní Sunday, Monday òun lọ court. Kò sọlúdé ní Monday ọ̀la, ó lọ court. Mo mọ̀ pé ah, doctor àti gba kọ́ ọ̀bọ̀rin. Ẹ má pick anybody o, ẹ jẹ́ ó learn in hard way, torí kó learn yẹn ló máa pay òun náà, ló máa pay àwa náà. Ah, ògo Portable gbọ́dọ̀ wọ́ mi. Tí ò bá wá lẹ́ni, kó bá yẹn pé tí kinní yóò bá padà ṣe nǹkan tí ó gbé, tí yóò lọ kán lodò tí ó gbé lọ ni. Àdẹ̀fẹ́ yóò kán lodò tí ó gbé lọ. Tí nǹkan tó mu ò bá bá lára mu, kó stop ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n play fídíò gbà tí wọ́n arrest ẹ̀. Ẹ jẹ́ kí n play fídíò gbà tí wọ́n arrest ẹ̀.
Ó ti yẹ ọ ní tí mo ti ṣe live video ni mo wà lọ́tọ̀ wá bá mi owó yìí bíi 20 something to 30. Ó di ọdẹ ní wọ́n ní láti lọ.
Want you to confirm the money so that you will not say police collect so so amount from me.
No, wọ́n ní láti lọ lọ́tọ̀ wá ní pé mo ní petition pé bẹ́ẹ̀ ni àwọn ọmọ iṣẹ́ mi ní sà so.
Mú ẹ̀ mú ẹ̀.
Náwọn èèyàn tó máa jáde fún mi sà ẹ̀jẹ̀
Ó wá gentle. Wọ́n tó ń sọ pé IG kan ju OG lọ, kíní kan ju kíní kan lọ, pé wèrè àtijọ́ là ń wèrè sí i tọ́. Ọlọ́run má jẹ́ ara àdánwò, Ọlọ́run má jẹ́ arógun o, Ọlọ́run má jẹ́ àrẹ́jọ́ o, àtẹ́jọ́ kéré tóbi, Ọlọ́run má jẹ́ àrí o. Káwa náà máa mọ̀ wọn ara wa, ká máa mọ̀ wọn ara wa. So bóyá dé ni ẹ̀ tàwa tá a bá ń wò lórí YouTube tàbí orí Facebook, bá wa share ẹ, like ẹ, jẹ́ kó kan àwọn èèyàn láì, bá wa share kó lọ jìnnà. Bye for now.